Ìyàwó agbẹjọ́rò pa ọkọ agbẹjọ́rò, wọn láṣìírí ìkọ̀kọ̀ ìyàwó tú sí i lọ́wọ́ ló ṣe pa á. Ẹ gbọ́ ohun tó mú kámòfin fi rú òfin. Èdì rèé tàbí kí ni ká ti pè é ní ìbéèrè táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bi ara wọn léèrè bí wọ́n ṣe gbọ́ pé ọmọbìnrin agbẹjọ́rò ẹni ọmọ ọdún 36, 36 years, tí orúkọ rẹ̀ á máa jẹ́ Abasiese Banga Ikoiwak pa ọkọ rẹ̀ tóun náà jẹ́ agbẹjọ́rò. Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, iléeṣẹ́ ọlọ́pàá ti gbé arábìnrin agbẹjọ́rò torúkọ rẹ̀ ń jẹ́ Abasiese Banga Ikoiwak àti àwọn márùn-ún kan lọ sílé-ẹjọ́ lórí ẹ̀sùn pé àwọn ló pa ọkùnrin ẹni ọdún 41, 41 years, tó jẹ́ agbẹjọ́rò, ìyẹn Godwin Ikoiwak, àti ọkọ fún agbẹjọ́rò Abasiese Banga Ikoiwak. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, Ikoiwak tí wọ́n pè ní ọmọ ìjọba ìbílẹ̀ Eket la gbọ́ pé ó kú lẹ́yìn ọjọ́ mélòó kan tó sọ fún ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ àti alábàárìn rẹ̀ níléèwé gíga, ìyẹn amòfin Sunny Anyanwu, lórí fóònù pé ìyàwó òun sojú méjì, ìyẹn ni pé ó yan àlè lẹ́yìn òun. Nígbà Anyanwu sọ̀rọ̀ níwájú ilé-ẹjọ́ gíga ìlú Uyo, Anyanwu sọ pé olóògbé náà sọ fóun pé òun sọ fún àwọn ẹbí ìyàwó òun lórí ìwà burúkú tíyàwó òun ń hù, tí wọ́n sì pe òun sí ìpàdé ní agboolé wọn nínú Ìdó Ìta ní ìjọba ìbílẹ̀ Ikono, ṣùgbọ́n tí kò padà dé ilé láyé mọ́. Agbẹjọ́rò Anyanwu tó jẹ́ ọ̀kan lára àwọn ẹlẹ́rìí sọ pé olóògbé ọ̀rẹ́ òun sọ fóun pé ìyàwó òun sì ní ìbálòpọ̀ ìkọ̀kọ̀ pẹ̀lú ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ tóun náà jẹ́ agbẹjọ́rò àgbà, ìyẹn amòfin C.I. Odo. Anyanwu tún tú àṣírí pé olóògbé sọ fóun pé ìyàwó òun ti fìgbà kan rí gbé lọ́dọ̀ Reverend ìjọ Àgùdà Catholic, ìyẹn Fada Maurice Mbeke, tó jẹ́ olùrànlọ́wọ́ láti bá a tọ́jú ilé rẹ̀. Reverend ìjọ Àgùdà Catholic náà ó tún fún lóyún, tí oyún náà sì di ọmọ tó ti pẹ́, ọmọ ọdún 19, 19 years báyìí, tí wọ́n sọ lórúkọ bàbá tó bí ìyá rẹ̀. Àṣírí míì tó tún tú nípasẹ̀ agbẹjọ́rò ẹlẹ́rìí ọ̀hún ni pé olóògbé kò mọ̀ pé ọmọdékùnrin tó ti ń gbé lọ́dọ̀ wọn fún àìmọye ọdún sẹ́yìn jẹ́ ọmọ bíbí inú ìyàwó rẹ̀, nítorí ìyàwó rẹ̀ ti sọ fún un pé àbúrò òun lọmọ náà jẹ́. Agbẹjọ́rò náà tún wáá fi kún àlàyé rẹ̀ tí ó ní olóògbé bá òun sọ kó tó dágbére fáyé pé nígbàkúùgbà tíyàwó òun bá ti sọ pé òun lóyún, ó ní ó dìgbà tó bá bímọ ni yóò tó yọjú sí òun, tí yóò sì sọ pé ọmọ rẹ̀ nìyí. The Director of Public Prosecutions ti ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn amòfin Joseph Umoren, tó ṣáájú àwọn ògbóǹtarìgì agbẹjọ́rò tó ń gbẹ́jọ́ olóògbé agbẹjọ́rò Ikoiwak, ti fi ohun olóògbé tí wọ́n rí gbà sílẹ̀ nínú ẹjọ́ sílẹ̀, tí wọ́n sì jẹ́ kí gbogbo àwọn tó wà ní ìjókòó nínú ilé-ẹjọ́ lọ́jọ́ náà gbọ́ nǹkan tí olóògbé sọ nínú fọ́nrán ọ̀hún náà. Títí di ọjọ́ tí amòfin Ikoiwak kú, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Akwa Ibom ní lábẹ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń gbè fún ìjọba.